Ọdún 1986 jẹ́ ọdún kan tí a kò lè gbàgbé ní ìpínlẹ̀ Bendel nígbà tí ènìyàn lásán kan tí ó jẹ́ awakọ̀ takisí mú àwọn ọlọ́pàá Nàìjíríà kúnlẹ̀ tí ó sì di ẹ̀rùjẹ̀jẹ̀ láàárín wọn. Orúkọ rẹ̀ a máa jẹ́ Lawrence Anini. Sí ẹgbẹ́ rẹ̀, ó jẹ́ olórí; sí àwọn tálákà, ó jẹ́ akọni ènìyàn; sí ìpínlẹ̀, ó jẹ́ abàmì ẹ̀dá àti ẹ̀rùjẹ̀jẹ̀ ní gbogbo ilẹ̀kílẹ̀. Báwo ni arákùnrin náà oní taxi driver ṣe di ògbólógbòó olè? Èyí ni ìtàn ògbólógbòó olè náà, Lawrence Anini. Ẹgbẹ́ Lawrence Anini jẹ́ ẹgbẹ́ tí ó dá ìbẹ̀rù ńlá sí ọkàn gbogbo ènìyàn ní àkókò rẹ̀. Wọn kì í ja olè láì ní ètò nínú. Nínú olè jíjà wọn, wọ́n á kó ẹrú, wọ́n á kó ẹrù, wọ́n á sì pa láláì ní àánú lójú. Ní ọdún 1986, wọ́n ṣe ìkọlù sí Báńkì Continental Africa ní Sabongida-Ora. Àwọn ẹlẹ́rìí ṣàpèjúwe bí wọ́n ṣe ń yìnbọn sínú afẹ́fẹ́, fífa àwọn òṣìṣẹ́ báńkì sílẹ̀ àti sísọ àwọn ibi ààbò pẹ̀lú di ìbẹ̀rùbojo fún gbogbo àwọn ènìyàn. Láàárín ìṣẹ́jú díẹ̀, wọ́n á sì pòórá, wọ́n á fi ìdàrúdàpọ̀ sílẹ̀ sẹ́yìn. Lẹ́yìn ọjọ́ díẹ̀ sí i, wọ́n ṣe ìkọlù báńkì mìíràn ní ìlú Benin. Lẹ́yìn náà ni wọ́n pa àwọn ọlọ́pàá ní ọ̀sán gangan. Àwọn adigunjalè yìí kò ja olè lásán, wọ́n á sì fi òkú wọn ránṣẹ́ sí ọ̀gbẹ́ni tí à ń pè ní Number One is Safe. Púpọ̀ nínú àwọn ọ̀daràn máa ń yàgò fún ìdojúkojú pẹ̀lú àwọn agbófinró, ṣùgbọ́n Anini ṣe ìdàkejì. Ẹgbẹ́ ọmọ ogun rẹ̀ kọlu àwọn àgọ́ ọlọ́pàá, wọ́n á pa ọlọ́pàá, wọ́n á sì kó àwọn ìhámọ́ra ọlọ́pàá lọ. Anini fẹ́ láti dójú ti àwọn adáàbòbò àwùjọ nígbà náà. Ìròyìn sọ pé ó ti yin ìbọn fún ọlọ́pàá kan rí ní òpópónà márosẹ̀ Benin ní ẹnu iṣẹ́ rẹ̀, tí ọ̀pọ̀ sì fi ìbẹ̀rù túká. Nígbà tí ó fi di ọdún 1986, àwọn ọlọ́pàá tó lé ní mẹ́sàn-án ni wọ́n ti pa ní ìpínlẹ̀ Bendel látọwọ́ ẹgbẹ́ ọmọ ogun Anini. Ìbẹ̀rù tàn bí iná ńlá láàárín àwọn ọlọ́pàá fúnra wọn. Àwọn ọlọ́pàá kò lè wọ aṣọ iṣẹ́ wọn mọ́ lásìkò náà. Ọ̀pọ̀lọpọ̀ ọlọ́pàá ni ó kọ̀ láti lọ ṣe iṣẹ́ ọlọ́pàá lálẹ́ ní gbogbo àkókò yìí. Fún ìgbà àkọ́kọ́ tí ajá lè kòkò ní orílẹ̀-èdè Nàìjíríà. Ìbẹ̀rùbojo náà le tó bẹ́ẹ̀ tí ó fi mú kí àwọn ọmọlẹ́yìn Anini kọ lẹ́tà ìbẹ̀rù sí àwọn ọlọ́pàá. Nínú lẹ́tà náà ni wọ́n ti sọ pé, ṣùgbọ́n Anini kì í ṣe agbébọn lásán, ó jẹ́ olùṣàkóso ẹ̀rù ní gbogbo ilẹ̀kílẹ̀. Àwọn ọmọlẹ́yìn Anini kọ lẹ́tà yìí sí ilé-iṣẹ́ tó bójútó lílọ bíbọ̀ lórí afẹ́fẹ́ àti ilé-iṣẹ́ ọlọ́pàá, tí wọ́n sì ń fi wọ́n ṣe ẹlẹ́yà lórí akitiyan wọn láti mú wọn. Wọ́n á sì tún fi lélẹ̀ agbègbè tí ó kàn láti digunjalè, èyí fún àwọn ọlọ́pàá tí ó bá lórí láyà láti wá kojú wọn. Nínú ìtàn kan, ó fi àkọsílẹ̀ kan sílẹ̀ ní ibi tí ó ti hu ìwà ọ̀daràn tí ó sì kọ síbẹ̀ wípé òfin náà. Àwọn iṣẹ́ rẹ̀ wọ̀nyí mú kí ọ̀pọ̀ ènìyàn sọ ọ́ di ẹ̀rùjẹ̀jẹ̀, tí àwọn mìíràn sì sọ wípé ó máa ń lo oògùn láti fi pòórá àti ayẹta láti fi gba ọta ìbọn dànù lára rẹ̀. Àkọsílẹ̀ jẹ́ kí ó tóbi ju ìgbé ayé tí ó gbé lọ. Ènìyàn kan tí ọ̀pọ̀ ń sọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́ nípa rẹ̀ ṣùgbọ́n tí wọn kò lè sọ ní gbangba. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kò bẹ̀rù Anini lásán, ṣùgbọ́n wọ́n bọ̀wọ̀ fún un. Díẹ̀ nínú wọn gbàgbọ́ wípé ó jẹ́ Robin Hood nípasẹ̀ fífún owó fún àwọn tálákà lẹ́yìn tí wọ́n bá ja olè tán. Àwọn oníṣòwò sọ wípé ó máa ń fún wọn ní owó láti fi kún ọjà wọn. Àwọn awakọ̀ sọ wípé nígbà míì á gba ọkọ̀ wọn sílẹ̀, á sì kìlọ̀ fún wọn láti ṣiṣẹ́ àti bọ́ àwọn ìdílé wọn. Bóyá ìtàn wọ̀nyí jẹ́ òtítọ́ tàbí àsọdùn, wọ́n ń jẹ́ kí Anini léwu díẹ̀ sí i ni. Ní àwùjọ kan Tí òṣì àti ìṣẹ́ bá gbilẹ̀ tàbí níbi tí àwọn agbófinró bá ti ń gba àbẹ̀tẹ́lẹ̀. A rí i gẹ́gẹ́ bí akọni àti ajàfún ẹ̀tọ́ ọmọnìyàn. Èyí mú kí ó ṣòro fún àwọn ọlọ́pàá láti rí i mú kíá, nítorí ọ̀pọ̀ mẹ̀kúnnù tí ó bá mọ bí ọlọ́pàá ṣe lè rí i mú ni kì í fẹ́ sọ̀rọ̀ nítorí ìwà dáradára tí ó ní sí wọn. Láàárín àwọn ọlọ́pàá, ìpalára Anini ti jẹ́ ìtìjú fún orílẹ̀-èdè Nàìjíríà. Gbogbo olè jíjà rẹ̀, gbogbo ìpànìyàn, gbogbo ọ̀nà àbáyọ rẹ̀ nígbà gbogbo ṣe àfihàn àìlágbára ti àwọn agbófinró. Àwọn atẹ̀wé ìròyìn ń ṣe àtẹ̀jáde gàdàgbà gàdàgbà wípé, "Níbo ni Anini wà?" Ní ìparí ọdún 1986, orúkọ rẹ̀ dé àwọn ìpele tí ó ga jùlọ tí ìjọba Babangida, tí ó jẹ́ alákòóso ìpínlẹ̀ nígbà náà, pe àkíyèsí olórí ọ̀gá ọlọ́pàá, General of Police nígbà náà, tí orúkọ rẹ̀ ń jẹ́ Etim Inyang. Lákòókò ìpàdé ìgbìmọ̀ aláṣẹ ti Federal kan, pẹ̀lú ìbànújẹ́ àti àìnígbàgbọ́, Babangida béèrè ìbéèrè tí yóò ba iṣẹ́ ọlọ́pàá lẹ́rù títí láé. Ó wí pé, "Ọ̀rẹ́ mi, níbo ni Anini wà?" Ọ̀rọ̀ yìí kì í ṣe ìbéèrè lásán, ṣùgbọ́n ó jẹ́ àṣẹ. Ààrẹ fúnra rẹ̀ béèrè ìdáhùn sí ọ̀rọ̀ náà. Ohun tí kò yé kálukú ni pé òtítọ́ náà ṣókùnkùn ju bí ẹnikẹ́ni ti rò lọ. Àṣeyọrí Anini kì í ṣe nípa àrékérekè tàbí àìláàánú nìkan, ṣùgbọ́n ó jẹ́ ìrànlọ́wọ́ láti inú wá. Àwọn ìwádìí padà fi hàn wípé àwọn òṣìṣẹ́ àgbà ń fún un ní àlàyé ní ìkọ̀kọ̀, wọ́n ń kìlọ̀ fún un nípa àwọn iṣẹ́ ọlọ́pàá àti pàápàá wọ́n tún dáàbò bò ó láti wípé kí wọ́n má ṣe rí i mú. Àmọ́ ṣá o, orúkọ kan dá dúró: DSP George Iyamu, ọ̀gá àgbà ní ìpínlẹ̀ Bendel. Ó fún Anini ní ọ̀pọ̀lọpọ̀ ohun ìjà ní pàṣípàrọ̀ owó tí ó bá tọ́ sí i láti ọ̀dọ̀ Anini. Ní oṣù kẹsàn-án àti oṣù kẹwàá ọdún 1986, àwọn Anini tẹ̀síwájú pẹ̀lú ìpele tí ó ga. Wọ́n kó àwọn báǹkì bíi Benin, Warri àtàwọn ìlú kéékèèké. Àwọn òpópónà ń kún fún àgbàrá ẹ̀jẹ̀. Wọ́n tú àwọn ìṣẹ́nà ọlọ́pàá túútúú pẹ̀lú àwọn ìbọn tí ó lágbára tí a mọ̀ sí machine gun. Àwọn aráàlú bẹ̀rẹ̀ sí ní pè é ní òfin, kì í ṣe nítorí pé ó bọ̀wọ̀ fún un, ṣùgbọ́n nítorí pé ó ti ga ju àwọn agbófinró gangan lọ. Àwọn ọjà á máa di títì pa ní aago 4 ìrọ̀lẹ́. Àwọn ìta máa ṣófo ṣáájú àṣálẹ́. Ìgbé ayé ti àṣálẹ́ tí máa dùn yùngbà ní ilẹ̀ Benin dákẹ́ rọ́rọ́ ní àkókò náà. Àwọn òbí ń ṣe ìkìlọ̀ fún ọmọ wọn wípé kí wọ́n sùn kíá tàbí kí Anini gbé wọn lọ. Bí òkìkí Anini ṣe ń pọ̀ sí i, bẹ́ẹ̀ náà ni ìforígbárí láàárín ẹgbẹ́ ọmọ ogun rẹ̀ ṣe bẹ̀rẹ̀. Ọ̀pọ̀ nínú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ di aláìbìkítà, èyí tí wọ́n á sì máa ṣe owó ṣàkàṣàkà ní gbangba. Àwọn mìíràn kò lè bu iyì fún ipò olórí rẹ̀ bíi tìgbà kan. Báyìí ni àwọn ọlọ́pàá tí wọ́n ti wà lábẹ́ ìbẹ̀rùbojo tẹ́lẹ̀ bẹ̀rẹ̀ sí ní dojú ìjà kọ wọ́n. Ẹni tí ó jẹ́ olófòófó fún wọn yí padà. Báyìí ni wọ́n bẹ̀rẹ̀ sí ní mú àwọn ọmọ ẹgbẹ́ Anini lọ́kọ̀ọ̀kan tàbí kí wọ́n sì pa wọ́n pẹ̀lú ìbọn. Wàyí, Anini ti bẹ̀rẹ̀ sí ní rò ó lọ́kàn ara rẹ̀ wípé òpin ti ń dé díẹ̀díẹ̀. Ní oṣù kọkànlá ọdún 1986, ìpínlẹ̀ Bendel wà lórí títìpa. Àwọn ọlọ́pàá ń ṣọ́ ojú pópó lákọlákọ. Àwọn ibi àyẹ̀wò ọlọ́pàá wá pọ̀ sí i. Pẹ̀lú èyí, òkìkí rẹ̀ tún kàn sí i. Fún bí ọdún kan ni Lawrence Anini fi jọba ní ìpínlẹ̀ Bendel pẹ̀lú ẹ̀jẹ̀ àti ìbẹ̀rùbojo tí orúkọ rẹ̀ sì tàn kálékáko. Báyìí ni wọ́n ṣe mú Lawrence Anini ní inú ilé kùjẹ́kùjẹ́ kan ní Igubazuwa nílẹ̀ Benin. Inú ilé yìí ni Anini àti àwọn ẹmẹ̀wà rẹ̀ mìíràn farapamọ́ sí nígbà tí àwọn ọlọ́pàá wọlé. Anini gbìyànjú láti gba ojú fèrèsé lọ, ṣùgbọ́n Wọ́n fi ìbọn fọ́ ọ ní ẹsẹ̀, ó ṣubú ní ìrora. Ẹni tí à ń bẹ̀rù, tí ó jẹ́ ẹ̀rùjẹ̀jẹ̀ nígbà kan rí, di ẹni yẹpẹrẹ lọ́wọ́ àwọn ọlọ́pàá. Àmọ́ ṣá, ìjayà ńlá kò wá láti bí wọ́n ṣe rí i mú, ṣùgbọ́n láti ohun tí ó tẹ̀lé e. Lábẹ́ ìfọ̀rọ̀wánilẹ́nuwò, Anini bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Àwọn ìfihàn rẹ̀ ya orílẹ̀-èdè lẹ́nu. Òṣìṣẹ́ ọlọ́pàá àgbà ni ó ti jẹ́ agbódegbà fún un ní ìgbà gbogbo, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ DSP George Iyamu, tí ó jẹ́ òṣìṣẹ́ tí ó ní ipò gíga ní ìpínlẹ̀ Bendel. Òun ni ó sì máa ń pèsè ìbọn àti àwọn ọkọ̀ fún wọn. Òótọ́ ibẹ̀ ni pé ìjọba Anini tí ó pẹ́ kì í ṣe nítorí pé ó jẹ́ ọ̀daràn olókìkí tàbí pé ó jẹ́ ẹ̀rùjẹ̀jẹ̀ ní gbogbo ilẹ̀kílẹ̀, bí kò ṣe nítorí pé àwọn tí wọ́n ní agbára láti dá a dúró náà ni wọ́n sì ń fi agbára kún agbára fún un. Wọ́n mú DSP Iyamu, wọ́n ṣe ìdájọ́ rẹ̀ pẹ̀lú Anini. Ní oṣù kẹta ọdún 1987 ni wọ́n dájọ́ ikú fún Lawrence Anini pẹ̀lú igbákejì rẹ̀ Monday Osunbor. Ní ọjọ́ 29 oṣù kẹta ọdún 1987, wọ́n pa Lawrence Anini pẹ̀lú àwọn ẹlẹgbẹ́ rẹ̀ tó súnmọ́. Ẹgbẹẹgbẹ̀rún ènìyàn péjọ láti jẹ́rìí ìṣẹ̀lẹ̀ náà. Ní àwọn ọdún 1980, àwọn ìpànìyàn gbangba jẹ́ àpẹẹrẹ ìkìlọ̀. Ọ̀pọ̀ ènìyàn kún fún ìdùnnú tí ó yàtọ̀, àdúrà àti ìbẹ̀rù bí àwọn ológun ṣe to àwọn ọkùnrin wọn jọ tí wọ́n sì kọjú ìbọn sí àwọn tí ó ti fi ìgbà kan jẹ́ ìbẹ̀rùbojo fún gbogbo ará ìlú. Ṣùgbọ́n pàápàá ní ikú òjijì Anini dúró láéláé. Ìtàn rẹ̀ di àkọọ́lẹ̀ àti àtúnsọ ní àwọn ọjà, ilé-ìwé àti àwùjọ. Àwọn kan rántí rẹ̀ bí ọ̀daràn apànìyàn láìláàánú. Àwọn kan sì rí i bí ẹni tí ó lòdì sí ìwà àjẹbánu ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ̀kọ́ tí ìtàn Lawrence Anini fi sílẹ̀ ó dàbí ìkìlọ̀ èyí tí ń fọhùn ní aginjù. Ẹ tẹ subscribe button tí ń bẹ ní apá ọ̀tún yín kí ẹ bá lè jẹ́ ní àkọ́kọ́ tí ọkọ máa rí àwọn fídíò wa náà lọ́lọ́kan òjọ̀kan. Ó tún dìgbà kan ná. Ẹ kọ sí comment section ẹni tí ẹ bá nífẹ̀ẹ́ sí ká tún mú wá sí ojú àwòrán yín.